Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ dojú ẹ̀ o. Ìlú ń gbóná janjan, nǹkan fẹ́ ṣẹlẹ̀, gbẹ̀gẹ̀dẹ̀ fẹ́ gbiná. Ẹ̀yin èèyàn, àló ti dójú ẹ̀ sẹ́. Kí ló dójú ẹ̀? Gbẹ̀gẹ̀dẹ̀ wo ló fẹ́ gbiná? Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà, gbogbo ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ tún wá gbọ́ tuntun. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní lọ́lọ́ yìí ní ariwo kan lọ káàkiri ìgboro wípé a máa protest, a máa protest, a ní gbà, ebi ń pa wá, ìlú le koko. Ẹ̀yin èèyàn, ẹ má bínú jàre, ọ̀rọ̀ ìkàmìlà pọ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, gbogbo ẹ̀yin bàbá mi lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, mo mọ̀ kí yín, ẹ mọ̀ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo àkókò ìdókù tí ìbá wù kó bọ́ sí ibikíbi tẹ́ tí ń wò wá, gbogbo yín ni mo kí. Bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dọ̀ dùn bí lágbára Ọlọ́run, ọ̀dẹ gbogbo wa ọmọ dùn. Ìbànújẹ́ wa kéré púpọ̀ báyìí kò ní kángun sọ ọ̀dẹ wa. Ẹ̀yin èèyàn, mo ní ká sáré mú eléyìí wá fẹ́yìn èèyàn yàjó yàjó. Àwọn ọ̀dọ́ fárígá Nàìjíríà, wọ́n ní protest ni ó yanjú ẹ̀, ṣùgbọ́n mo kàn ní àwọn point kan tí mo fẹ́ point out. Ààrẹ Tinubu náà bá ń bẹ̀bẹ̀, ó ní ẹ̀yin ọ̀dọ́, ẹ dákun, ẹ fún mi ní time díẹ̀ sí i. Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ protest tí wọ́n fẹ́ protest, mo fẹ́ kẹ́ ẹ máa comment, kí lẹ rí sí? Kí lẹ rí sí protest yìí tí wọ́n fẹ́ protest yìí? Kí lẹ rí sí? Mo fẹ́ ẹ̀yin èèyàn, ẹ máa bá mi comment, ẹ máa sọ opinion yín lórí ọ̀rọ̀ yìí. Ojú wo lẹ̀yin fi wò ó? Ṣé àsìkò yìí ṣó yẹ kí wọ́n protest àbí kò yẹ kí wọ́n protest? Torí mo ti rí pé gbogbo nǹkan làwọn èèyàn máa ń politicize o. Wọ́n tún ti sọ́dọ̀rọ̀ olóṣèlú o, wọ́n tún ti sọ́dọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà o. Ṣèlú rọgbọ? Ìlú ò rọgbọ. Nǹkan ò sẹ́nu ré, àfi tá a bá ń tanra wa lókù, àfi tá a bá ń tanra wa lókù, àfi tá a bá ń tanra wa lókù. N táwa ti ń sọ tipẹ́tipẹ́ rèé pé kò síjọba kan tó lè dé tó lè rí Nàìjíríà. Nàìjíríà ti bàjẹ́ kọjá àyè, ó ti corrupt. Ẹ jẹ́ kó ní kálukú, kí Ìgbò dọ́mù yẹ́ ẹ̀ gbé, kí Yorùbá dọ́mù yẹ́ ẹ̀ gbé, káwọn Fúlàní, Haúsá káwọn náà máa dọ́mù ìyá wọn gbé, kó ní kálukú lọ fèsì problem ẹ̀. Ṣùgbọ́n ẹ̀ ń fagídí, ẹ fi so wọ́n pọ̀ torí tẹ́ ń jẹ, torí ambition ti yín, torí owó tẹ́ ẹ fẹ́ rí. Ọlọ́run máa bi gbogbo yín léèrè, kò sì sí kan nù yín tí ó fara rí lọ lágbára Ọlọ́run. Torí àwọn aráàlú tẹ́bi ń pa yìí, ariwo wọn ti dé, ó ti dọ́dọ̀ Ọlọ́run. Ṣé báwọn bàbá ló sọ pé tí tẹ́bi bá ti tán, tó ń jẹ́ bá ti tán kúrò nù ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe. Ìṣẹ́ wa ń pọ̀ sí torí ebi ń pa àwọn aráàlú. Ẹ jẹ́ kí wọ́n róúnjẹ jẹ, ẹ wá ní kí wọ́n mọ́ protest. Ẹ̀yin dẹ̀ wà ń ya billions sọ́tọ̀, òun lẹ́yìn fi ń jẹun ti yín, billions of naira. Tẹ́ bá gbọ́ etí presidency ná lórí pé wọ́n fẹ́ gbàlejò, wọ́n fẹ́ jẹun, ẹ̀rù Ọlọ́run máa bà yín. Ṣùgbọ́n àwọn aráàlú ò róúnjẹ jẹ o, wọ́n fẹ́ protest, ẹ wá ní pé wọ́n fẹ́ dàlúrú ni. Is that so? Nígbà yìí Jonathan, wọ́n protest, nǹkan ò burú tó báyìí. Àwọn gbogbo àwọn tí wọ́n wà níjọba ń sìn ni wọ́n better. Ó ṣe ni láàánú páwọn tí wọ́n pera wọn lójíṣẹ́ Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run ńláńlá tí wọ́n jáde nígbà ayé Jonathan, àárí kankan náà nù wọn báyìí kó jáde ta o. Everybody dákẹ́ bí ìgbà tí nǹkan kan ò ṣẹlẹ̀. Ọlọ́run á bi gbogbo yín léèrè. God will ask all of you. Ọlọ́run á bi yín, torí gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni. Ẹni tó dẹ̀ mọ rere tí ò ṣe, ẹ̀ṣẹ̀ ni fún. Bí ìlú ti le tó yìí, kí gbogbo àwọn olórí ẹlẹ́sìn kí wọ́n má lè jáde. Nobody. Jonathan ò tí ì worse tó báyìí, àti gbogbo aráàlú tí ẹ ti mobilize àwọn èèyàn. Protest yẹn ni wọ́n fẹ́ protest báyìí, lẹ́yìn wá against. Why? Why tẹ́rù ṣe ń bàjọba? Why tí wọ́n ṣe ń bẹ̀bẹ̀? Why tí wọ́n ṣe ṣe tó tọ́ káràlú mọ́ protest? Why? Ẹ mọ́ protest, ẹ fún mi ní time díẹ̀ sí i. Ààrẹ Tinubu ní bẹ̀bẹ̀ yẹn o. Now, àwọn olóṣèlú kan jáde nípínlẹ̀ Èkó, wọ́n náà sọ pé ah, protest tí wọ́n tó fẹ́ protest yẹn, Lagos ní target wọn, wọ́n fẹ́ bàlú jẹ́, wọ́n fẹ́ bà gbogbo nǹkan ìjọba jẹ́, bó ṣe ṣẹlẹ̀ ńgbà EndSARS. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ àjọ ṣàlàyé àwọn nǹkan kan kó yéra wa. Now, protest èyí tí wọ́n ń pariwo.
Kí ló fa protest? Àwọn òun ló fẹ́ protest? Protest èyí tí wọ́n ń pariwo yìí, ó ní í ṣe pẹ̀lú bílùú ṣe le koko. Ẹ̀ ń bá wà Nàìjíríà ní tá à ń sọ yìí ló lè yé. Ẹni tí ò bá sí Nàìjíríà kò lè yé wọn dáadáa. Ebi ń pa, ebi ti ń pa àwọn èèyàn kú, àwọn èèyàn ti ń pokùnso. Èmi ò tí ì gbọ́ rí. Adẹ̀wọ́ọ̀nù o, akékèké o. Mo rántí ìgbà tá à ń ké tí wọ́n ń bú wa, tí wọ́n ní àìsọmọ Yorùbá dáadáa, àìṣe tibí dáadáa, àìṣe tọ̀hún dáadáa. Ṣe rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, àwa ti fọ̀ sí ẹ̀, àìsàríran bọ̀. Tẹ́ èèyàn bá wòye, tẹ́ ẹ jí àwòye, tẹ́ ẹ wo bọ́rọ̀ Nàìjíríà ti ń lọ, tẹ́ ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ máa lè sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé yóò ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́nu tó bá di àmòye dáadáa. Náà kó tó di pé election wáyé, àwa sọ̀rọ̀ ńgbà yẹn pé kò sólóṣèlú tó lè tún Nàìjíríà ṣe, kò sí. Àwọn kan ní à Òbí ló lè ṣe, mo nírọ́ ló wà ńbẹ̀. Àwọn kan ní ààrẹ Tinubu ní ó yanjú ẹ̀, mo nírọ́ ló wà ńbẹ̀. Àwọn kan láti kù ní, mo nírọ́ ló wà ńbẹ̀. Gbogbo olóṣèlú, they are all the same, àfi tá a bá ń tanra wa lókù. Àwọn tí ó máa parọ́ tàn yín láwọn tí wọ́n ń jẹ lábẹ́ olóṣèlú. Èmi máa ń sọ láti ìgbàdégbàdé, kò sí májíìkì kankan tó lóṣèlú kankan fẹ́ ṣe Nàìjíríà. Ẹ jẹ́ n kọ́kọ́ ti àwọn nǹkan kan sí yín. Ìgbà tíjọba yìí dé nígbà yẹn, wọ́n sọ fáwọn aráàlú pé ẹ ní sùúrù fún wa, ẹ fara da nǹkan fún wa, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà nǹkan ó bẹ̀rẹ̀ sí ní sẹnu rí. Àwọn tán ní ẹ fara da nǹkan ni wọ́n ra private jet yìí o. Oúnjẹ lásán làwọn èèyàn ò rí jẹ o. Àwọn tán ní kẹ́ mọ́ fara da nǹkan ni wọ́n ra mọ́tò 160 million o. Ó dójú ẹ̀, ó ti dójú ẹ̀. Àwọn ọ̀dọ́ wa fárígá. Ṣé ní gbogbo tó ń ṣẹlẹ̀ yìí kò jẹ́ tuntun sáwa, torí àwa mọ̀ pé yóò ṣẹlẹ̀. Bí Nàìjíríà bá sì wà pọ̀, tó sì jẹ́ the same set of àwọn olóṣèlú yìí náà ló sì ń ṣòṣèlú lọ, bí ó ṣe máa rí nìyẹn. A ti sọ síwájú tẹ́lẹ̀, kọ́lọ́mú dọ́mù ìyá ẹ̀ gbé. Àwọn kan ní à Yorùbá Nation, àwọn ló wà ní ọ̀rọ̀ Yorùbá Nation kankan kan. Yorùbá Nation kan ló ń protest. Àwọn aráàlú, àwọn ọ̀dọ́, ẹ̀ ń bá ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, tẹ́ ẹ mọ gbogbo tí ń lọ láyé, kò kan kò eléyìí ò kan Yorùbá. Àwọn aráàlú ni wọ́n fárígá pé ebi ti fẹ́ pa wọ́n kú. Ṣé bẹ́ẹ̀ ni ní ìròyìn kan jáde tí inspector ọlọ́pàá kan tó lọ pokùnso, according to note náà ló fi ilẹ̀ wọn ló lówó tó ń gbò tó ń jẹ máa yé ti sú òun ló fi pokùnso. Ẹ wá mọ iye èèyàn tẹ́bi ti pakú Nàìjíríà. Ẹ wá mọ iye èèyàn tó jẹ́ kí àti jẹ àti mu ó dìṣòro, nǹkan le koko, ìlú ò fararọ. Ṣùgbọ́n àwọn ìjọba tá a ní wọn wà sensitive, ló fi di páwọn aráàlú sọ pé àwọn ò ṣe kí ni, eléyìí ti kọjá àfaradà, àwọn fẹ́ protest. Now, oríṣiríṣi ọ̀rọ̀ la wá ń rí, oríṣiríṣi kí ni wọ́n ń pè é, àwọn olóṣèlú ni wọ́n ń gbé jáde. Mo ti rí àwọn olóṣèlú kan tí wọ́n sọ wípé protest wọ́n ń protest yìí, wọ́n fẹ́ target Èkó ni o, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá jẹ́ ni o, gbogbo dúkìá ìpínlẹ̀ Èkó ni wọ́n fẹ́ bàjẹ́. Ẹ̀yin èèyàn tẹ̀ ń wò wá, ṣé lóòótọ́ lọ̀rọ̀ yẹn ṣá? Ṣé lóòótọ́ lọ̀rọ̀ yẹn? Àfẹn tó bá jẹ́ ọ̀tá Ọlọ́run nìkan ló máa sọ pé ìlú fararọ. Àfẹn tó bá jẹ́ ajá olóṣèlú nìkan ni ó sọ pé bí ìlú ṣe ń lọ yìí, bó ṣe yẹ kó rí ni. Ìlú ò fararọsẹ́, àní àti róúnjẹ òòjọ́ jẹ fọ́mọ ẹlòmíì, ìṣòro tó lágbára ni. Ṣùgbọ́n àwọn olóṣèlú tí wọ́n ń darí ìlú ò wà sensitive. Ẹ wá wò ó, ń tó tún wá gbalẹ̀ báyìí, àwọn scammer ti wá gbàlú, àwọn gbájú ẹ ti gba òde kan. Tẹ́ ẹ bá mọ tí wọ́n ń fojú àwọn èèyàn rí, tẹ́ ẹ bá mọ bí jìbìtì ṣe ráìsì sí láàrin ìlú, ẹ mọ̀ wípé nǹkan ti dojúrú. A kàn ń tanra wa ni, a kàn ń tanra wa ni. Àníṣe lóòótọ́, ṣé Èkó ni focus àwọn tó fẹ́ ṣe rally? Ṣé wọ́n fẹ́ bèkó jẹ́ ni, àbẹ́bí ń pa àwọn aráàlú? Torí mo ti rí oríṣiríṣi theory táwọn èèyàn ń gbé jáde. Ẹ àwọn kan wọ́n ti ń post ẹ̀ káàkiri, ànígbàkẹ́ bèkó jẹ́. Ṣé kò nìkan náà ti ṣe protest ni? Now, kí wá ló dé Ìròyìn kan ń bẹ lónìí tó jáde, ẹ jẹ́ nǹkan tí Punch sọ nípa ẹ̀, níbi táàrẹ Tinubu tí wọ́n ti ń bẹ àwọn ọ̀dọ́ wípé protest èyí tí wọ́n fẹ́ protest o, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n má protest, pé kí wọ́n fún àwọn ní àkókò díẹ̀ sí i. Wọ́n ní kán fún àwọn lákòókò káwọn fi rí gbogbo ètò táwọn fẹ́ ṣe, káwọn fi ṣe, kí ló lè túbà, kí ló lè túṣẹ. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi comment sábẹ́ fídíò yìí, ẹ máa sọ èrò ọkàn yín. Àwọn kan ti ń gbé theory míì kiri o, wọ́n ti ń gbègbèkúgbè kiri o. Wọ́n ní wọ́n fẹ́ bèkó jẹ́ ni. Is that so? Is that so? Kí ló dé tíjọba ń bẹ̀ wọ́n? Tó bá jẹ́ pé ìpínlẹ̀ Èkó nìkan ni, ààrẹ Tinubu ló jáde. Ẹ máa wo breaking news, Punch ni mo ti ń kà yìí o. Ẹ̀yin èèyàn, mi ò mọ̀ bóyá ẹ rí dáadáa, mi ò mọ̀ bóyá ẹ rí. Ah, kí ni yóò show dáadáa? Mi ì ṣú ọ̀pẹ rí headline yẹn. Now, ó rèé, breaking news ni ó lẹ̀ ń wò yìí, ó lẹ̀ ń wò yìí, ó lẹ̀ ń wò yìí. Now, no need for protest, Tinubu tells Nigerians. Now, wọ́n lọ́jọ́ kìíní oṣù kẹjọ, wọ́n lómi ò ní gbà kòkò kó tún gbẹ̀yìn inú ẹ̀, látàrí wípé à sáà máa ara ní àwọn èèyàn. Láyé ìgbà kan ni wọ́n máa ń sọ wípé gàrí oúnjẹ tálíkà ni, gàrí ti dóúnjẹ olówó láyé tí wọ́n ti ń ta gàrí more than ₦4,000. Àyè tó jẹ́ pé àpò ráìsì kan, owó tí wọ́n ní wọ́n fẹ́ fi ṣe minimum wage, owó tó kéré jù tó sì ṣẹ́ ó mọ̀ gbà tí wọ́n pass into law, èní ni wọ́n pass into law, 70,000 kò ra àpò gàrí, kò ra àpò ráìsì kan. Now, ẹ má dẹ̀ gbàgbé, ààrẹ Buhari ń lọ, ó lè máa yin òun, ó lè máa yin òun. Bí mo ti máa ń sọ, tẹ́ ẹ bá padà sọ́dún 1999 títí dòní, ẹ compare gbogbo àwọn ìjọba yẹn síra wọn, èwo ló gbé kan? Ó ń bàjẹ́ sí lójoojúmọ́ ni. Ẹ má gbàgbé ńgbà ayé Jonathan, ṣé nǹkan le tó báyìí tí gbogbo àwọn èèyàn fi bẹ́ẹ̀ ta? Gbogbo àwọn pásítọ̀ ńláńlá ńgbà yẹn la rí wọn tán bẹ́ẹ̀ ta, tí wọ́n ní wọ́n ń ṣèwọ́de 1 million rally, 1 million walkout lòdì síjọba ààrẹ Jonathan. Àwọn ìjọba tó wà lórí ìjọba gangan sìn, àwọn náà bọ́ ta ni tí wọ́n ń protest. Ẹ wá wo bí tí nǹkan worst dé sìn, àwọn kan dẹ̀ níbi táwọn èèyàn kan wicked dé, tó jẹ́ pé wọ́n burú jáì dé. Ah, kódà tó yẹ pé orúkọ mi wà tí mo lè lò fún wọn pé ó ju pé kéèyàn burú lọ. Àwọn dẹ̀ sì wọ́n dẹ̀ sì tún fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ pé nǹkan dáa, pé ìjọba fẹ́ tún gbogbo ẹ̀ ṣe. Ṣe bẹ́ẹ̀ rọ́pọ̀ ọ̀rọ̀ ó ṣepo gbàrà tíjọba yìí ti dé tí wọ́n ti yọ subsidy ni wàhálà ti dé. Tó bá jẹ́ pé ìjọba tó wà sensitive dáadáa ni, ṣe bóyá kó ní ìgbésẹ̀ tí wọ́n gbé kí wọ́n tó yọ subsidy? Ẹ ti mọ̀ pé bépo petrol bá ti gbówó lórí Nàìjíríà, gbogbo nǹkan pátá ló máa affect. But ìjọba ò make a provision lẹ̀ o. N tá a rí ni wípé wọ́n ṣe kí ni, wọ́n yọ ọ́ dànù. Àtìgbà yẹn lára tí ní gbogbo aráàlú. Ẹ wo iye tí dọ́là kan jẹ́ lónìí, lọ bí gbogbo nǹkan ṣe rí. Àwọn èèyàn wọ́n ti wá gbin, wọ́n ti sún wọn kùn gírí, wọ́n wá láwọn fẹ́ protest. Àwọn kan wá ń yí mọ́rọ̀ òṣèlú. Ẹ̀yin èèyàn, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin èèyàn, bẹ̀rù Ọlọ́run. Wáyì táwọn èèyàn wá ṣe burú báyìí? Wáyì táwọn èèyàn ṣe wicked tó báyìí? Ṣé torí Èkó pé wọ́n lè ba nǹkan aráàlú jẹ́ ni wọ́n ṣe fẹ́ ṣe protest? Ṣé Èkó nìkan ló ti fẹ́ wáyé ni? Àní gbogbo ara ní àwọn èèyàn, àwọn èèyàn òró ń jẹjẹ, ebi ń pa àwọn èèyàn. Ẹni tó bímọ méjì, mẹ́ta, mẹ́rin báyìí, àwọn ni wọ́n mọ tí ìlú ń sọ. Àwọn kan wá ń yí protest wọ́n ní wọ́n fẹ́ ṣe, wọ́n wá yí wọn pé ah, wọ́n fẹ́ bèkó jẹ́ ní o, focus wọn lè kó o. Ah ah, is that so? Ẹ̀yin èèyàn, máa comment, ṣé bó ṣe rí nìyẹn? Tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn, kí ló fà tààrẹ Tinubu ń bi àwọn èèyàn lónìí? Ẹ jẹ́ nǹkan tààrẹ sọ through Minister of Information. President Bola Ahmed Tinubu on Tuesday appealed to Nigerians who plan to stage nationwide hunger protest to shelve their plan. He also called on citizens to give his administration enough time to respond to their request. That's ààrẹ ló ń sọ̀rọ̀ yẹn o.
Tó ń bí àwọn aráàlú. Now, àwa gbọ́ wọ́n ní wọ́n ti ń pín, wọ́n ti ń gbé àwọn tírélà rice. Ṣé yẹn ni solution síbi tó ń pa àwọn èèyàn? Tírélà rice tí wọ́n ní wọ́n ń gbé kí tó yẹ pé àárín àwọn ẹgbẹ́ àwọn olóṣèlú ni wọ́n ti pín. Ẹ̀yin ẹ wo palliative tí wọ́n ní wọ́n provide nígbà tí wọ́n yọ subsidy. Aráàlú mélòó lórí palliative gbà? Aráàlú mélòó lórí gbà? Ṣe rí ibi tọ́rọ̀ Nàìjíríà dé dúró? Ẹ já wàá sòótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ tó dẹ̀ wà ń bẹ̀ ni wípé ẹ jẹ́ kọ́lọ́mú dọ́mù yẹ́ ẹ̀ gbé, sódà á ní máa ti ọ̀rọ̀ mọ́bi tí ò sọ̀rọ̀. Tó bá jẹ́ pé Yorùbá nìkan ń sìn ẹgẹ́t, táwọn adarí bá ṣe wèrè tí wọ́n ṣe rándanrandan, táwọn èèyàn jáde tì wọ́n, hàn sáà lè sọ pé wọ́n fẹ́ bàlú jẹ́. Ṣùgbọ́n ẹ ti mọ̀ pé ìlú Èkó, gbogbo ẹ̀yà ló wà ń bẹ̀. Now, tí wọ́n bá jáde tí wọ́n ń ṣe protest, ó wá mí nǹkan fẹ́ bẹ́ẹ̀ wọ́n fẹ́ bẹ̀ kó jẹ́ nìyẹn. Ẹ má jà máa parọ́ tanra wa. Ẹ má jẹ́ kí àwọn olóṣèlú kí wọ́n máa fi ọwọ́ ro orí wa, kí wọ́n máa fọwọ́ ro orí wa. Ẹ̀yin ẹ wo ọ̀rọ̀ ó ṣe Dangote, kò ṣe Dangote, ọ̀rọ̀ elépo tó ṣẹlẹ̀. Ẹ wo oríṣiríṣi àwọn àṣírí tó tú. Wọ́n ní Lagos State gba $100 million. Dangote ló sọ, ó ní lówó ilẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ $100 million. Ibo lówó yẹn wà? Ó máa ń jọ mí lójú tó wá ní ìjọba Èkó wọ́n yàtọ̀, wọ́n ṣe kinní kan. Ẹ má jà mọ́ tanra wa. Ṣé ẹ mọ iye tíjọba ń rí lẹ́kọ̀ọ́ ni? Ṣé ẹ mọ iye tíjọba ń generate internally lẹ́kọ̀ọ́? Do you know how many billions they are generating each month? Tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń generate owó yẹn, wọ́n ń lò ó bó ṣe yẹ kí wọ́n lò ó ni, bí ìpínlẹ̀ Èkó ṣe wà, ẹ̀kọ́ ló máa wà. What are we talking about? Ṣé bó ṣe máa wà nìyẹn? Now, ẹ wá wo $100 million ní o, kì í ṣe náírà o. Ẹ wo iye billions of naira tí wọ́n gbà lọ́wọ́ Dangote. Bá àkàntì ẹ̀gbọ́n yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́n tó fẹ́ jẹ́ ká gbọ́, òun náà ló jẹ́ kí gbogbo tó ń ṣẹlẹ̀ kó máa ṣẹlẹ̀. Tó bá yá, àwọn èèyàn á máa yìnjọba á níjọba Èkó yìí kí náà tíra ìsanwó wọn ni wọ́n ń ná ni. Ẹ mọ owó tí wọ́n ń rí ni? Ẹ mọ iye owó tó wọlé látàbújá sẹ́kọ̀ọ́? Ẹ mọ iye tẹ́kọ̀ọ́ gangan ń pa nínú Èkó fúnra ẹ̀? Àwọn èèyàn wá fẹ́ protest fáyé ní àwọn lára. According to the constitution, òfin fààyè gbà kéèyàn ó fi ẹ̀hónú hàn. Ìgbà wo la wá wá sọ ẹ̀hónú di wípé ẹlẹ́yàmẹ̀yà, wọ́n fẹ́ bèkó jẹ́, wọ́n fẹ́ bàlú jẹ́? Ṣé ìlú rọgbọ ni? Ẹ̀yin èèyàn, ẹni bẹ̀rù Ọlọ́run. Ṣé ìlú rọgbọ? Ṣé bó ṣe yẹ kí ìlú rí nìlú rí? Ṣé kú ké bí eku, ṣẹ́yẹ ké bí ẹyẹ? Nǹkan ò rọgbọ, nǹkan ò rọrùn. Ìjọba yìí promise 20, wọ́n promise 30, wọ́n sì ní Sunday tó bá máa dá Sátidé láti máa mọ̀. Bí wọ́n ṣe dé, mọ́tò dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ la rí tí wọ́n rà fúnra wọn. Bí wọ́n ṣe dé, àwọn ò sọ pé àwọn fẹ́ cut owó táwọn ń gbà. Aráàlú yìí náà ni wọ́n ní lára lójoojúmọ́. Àwọn ò sọ pé gbogbo àwọn allowances tí wọ́n ń gbà kán láwọn ò gbà mọ́, kára lè di aráàlú. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, bí wọ́n ṣe ń fowó kówó ná ni wọ́n ń yọ subsidy epo lórí aráàlú, àwọn tó ń bẹ lọ́hùn, tó jẹ́ pé oúnjẹ tó fẹ́ jẹ lásán náà ń wá. The only thing tí wọ́n béèrè lọ́wọ́ ìjọba nìyẹn o, wípé ẹ fún wa ní security, ẹ fún wa lóúnjẹ. Táwọn aráàlú bá róúnjẹ jẹ, tí security wà, Ọlọ́run gbọ́, kí ìjọba máa kó oúnjẹ wọn kẹtẹ nírí tí wọ́n rò. Ṣùgbọ́n dá sékẹ́lẹ́ tí wọ́n béèrè, ẹ fún wọn, ẹ ń fayé ni wọ́n lára, ẹ fẹ́ jẹ́ kí wọ́n gbé ayé. Ẹ̀yin ra mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀, ń gba ilé ọ̀fẹ́, ẹ̀ ń lo epo ọ̀fẹ́, mọ́tò ọ̀fẹ́, ilé ọ̀fẹ́, aṣọ ọ̀fẹ́, ẹ̀ ń ka pépà ọ̀fẹ́, gbogbo tẹ̀ ń ṣe láyé yín ọ̀fẹ́ ni. Wọ́n wá ní wọ́n fẹ́ protest, ẹ wá ní ìlú ni wọ́n fẹ́ bàjẹ́. Ah, ẹ̀yin èèyàn ní bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù ọjọ́ tẹ́ ẹ kú. Gbogbo tẹ́ ń kójọ yìí, tẹ́ ń kójọ, aṣiwèrè lásán kọ̀rọ̀ jọ ni, kò sí yìí tẹ́ mú lọ. Wọn ara wa já olóṣèlú kan, wọ́n wá ń sọ̀sọ́kúsọ. Ṣé ìlú rọgbọ? Ṣèbẹ́yìn ń rówó gbà lọ́wọ́ àwọn olóṣèlú bàbá yín? Ẹ wo, èmi sọ yìí, mo dúró ná. Ṣùgbọ́n ọba tó jẹ tìlú tòrò, orúkọ ẹ̀wọ̀n ní parẹ́. Èyí tó sì jẹ náà tí nǹkan ò fararọ, tára ní tó ń lo nílé, Tó ní àlejò, orúkọ ẹ̀ ò ní parẹ́ o. Ṣùgbọ́n ẹ ṣayé rí, ẹ rántí ọjọ́ tẹ́ ẹ̀ ní lè gbápá, tẹ́ ẹ̀ ní lè gbẹ́sẹ̀. Ẹ rántí ọjọ́ tí ẹ pé gbogbo owó ẹ̀ ti tẹ́ ní gbogbo ilé ńláńláńlá, iléeṣẹ́ ńláńlá tẹ́ ẹ kọ́, ẹ̀ kàn tí ẹ̀ ní mọ̀ kankan, ẹ̀ ní mọ̀, ẹ̀ ní mọ̀ anything about tó kù mọ́. Ṣe wá rí pófo láyé? Ẹ ṣayé rí, torí binibini a máa bini, béèrè béèrè a sì máa béèrè, yóò béèrè lọ́wọ́ gbogbo yín o. Èmi ò ní sọ jù bá lọ. Gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ bá ń share fídíò, ẹ ṣeun. Tó bá tún dìgbà míì, àtúmọ̀ mú mi wá, àtúmọ̀ pàdé. Ẹ ṣeun o, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣé ìgbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀.
Mo ti tó ọmọ ọdún 83 years. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti ìgbà mo ti dórí òkè. Kò sí gbogbo tí mo ń béèrè lọ́lọ́run ṣe fún mi, lórí àmọ́ mi, lórí aya mi, lórí ilé mi. Mo dúpẹ́ pé gbogbo ohun tí mò ń wà lọ́lọ́run ṣe. Àánú Ọlọ́run sì ń darapọ̀ mọ́, àlàáfíà Ọlọ́run sì ń darapọ̀ mọ́ mi. Ọlọ́run sì ń lo wòlíì lọ́nà tó yàtọ̀ nínú ayé mi. Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ní +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o.
Láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ rà.
Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.